Wọ́n ní òjò tọ́ ká tó rí wípé àwọn ìjọ àbáwọn àwùjọ àwọn mùsùlùmí kan tí wọ́n ń ṣe àtúnṣe ẹ̀kọ́ ẹ̀sìn bí àwọn jàmáà tabligh, ká tẹ̀lé wọn tàbí kò tọ́? Summarily, òjò tọ́ ká tẹ̀lé àwọn ẹgbẹ́ jamaatu tabligh àbí kò tọ́? Gẹ́gẹ́ bá ṣe ṣàlàyé fún wa nípa pé Islam ó tako ká pín ẹ̀sìn yẹlẹyẹlẹ. Ẹ̀sìn ẹyọ kan ṣoṣo ní ẹ̀sìn. Ká tẹ̀lé Ànábì Muhammad sallallahu alaihi wasallam lójú pọ̀ àwọn sọ̀hábà, ẹ̀sìn ni ẹ. Káwọ́ dákan kalẹ̀ pé àwọn eléyìí làwọn eléyìí, àwọn eléyìí làwọn eléyìí, àwọn eléyìí àwọn eléyìí, wọ́ ọkọ̀ tọ́nà. So pàápàá jùlọ irú pípín ìsìn kọ́ àti kún wọn sẹ́yìn a particular person, ókè àwọn eléyìí ọmọ lẹ́yìn Ilyas Kandahlawi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Eléyìí kọ́ ó tako ẹ̀sìn ní náhíyà yẹn. Tẹ̀bí ìjọba tó tẹ̀bí kọ́ ó tako ẹ̀sìn ní aspect yẹn. Aspect mi tó yí tako ẹ̀sìn òun ni pé ẹgbẹ́ àdádálẹ̀ ni, in terms of pé ẹgbẹ́ Súfì ni. Àwọn tó mọ̀ Súfì náà tasawuf. So ẹgbẹ́ Súfì ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam kìí ṣe Súfì. Àwọn sọ̀hábà Nabi radiyallahu anhum kìí ṣe Súfì. A sì fi ṣàlàyé fún wa pé ká ṣe ìjọsìn ní ìjọsìn tànàbí àtàwọn sọ̀hábà ni, kìí jẹ́ tàwọn Súfì. Ẹni tó dájá wọn tó tẹ̀bí kalẹ̀, ọwọ́ Súfì mẹ́rin lẹ́ni ẹgbà. Ó gba ọwọ́ Diobandiyya, ó gba ọwọ́ Chishtiya, ó gba ọwọ́ Naqshbandiyya àti ọwọ́ Qadiriyya, ọwọ́ mẹ́rin. Tí wọ́n bá gba ìkan ọwọ́ mẹ́rin yìí, èyàn mọ́ tí wọ́n bá rẹ̀ yàn nínú Kọ̀dìríyà lásán. Ọwọ́ Kọ̀dìríyà lásán kọ́, ọwọ́ tẹ́ pọ́ gbìyàn sínú ẹbọ ni. Kọ̀dìríyà nìkan kí wọ́n gbà. Ẹ máa gbọ́ tó máa ń kọ́ lórí Kọ̀dìríyà wípé Jilani wá ti fún aláyà ya Maulaya rútùbà àlíyà, ìwọ Sheikh Abdul Qadiri, wá ṣàánú mi, wá gbé mi sí ààyè tó ga. Sheikh ya Bahwal Ma'ali, ìwọ Sheikh wà tẹ́kù wọ́n ní bú odò tó fi ń daláyé. Anta sultani rijali, ìwọ ní ọba gbogbo èèyàn. Wahmi ní hayya wa maita, máa ṣọ́ mi, mo wà láyé ni mo kú ni. Ẹwọ́n àwọn ẹbọ ńláńláńláńlá tó kọ́ bá Kọ̀dìríyà dé náà, kíyàn tó wá gbà á pọ̀ pẹ̀lú Naqshbandiyya. So kíyàn tó wá gbà á pọ̀ pẹ̀lú Naqshbandiyya, Naqshbandiyya má lára òpó Naqshbandiyya pé kí ni yóò gbọ́dọ̀ respect ajá. So because ẹni tó jẹ́ ọ̀gá Naqshbandiyya ńkọ́, ajá ló ṣàdúrà fún tó fi dépò wòlíì tó dé. Ojúpọ̀nà Súfí yìí o, ẹlẹ́mí máa pé àwọn tẹ̀blígì ayé sí ìwọ̀n ṣe Súfí, ẹ̀yìn ṣe Súfí, ẹ̀yìn ṣe Súfí. Nígbà tó mo rí question yìí, mo request pé kí ẹkọ́ mi gbé tíra tẹ̀blígì kan wá, wọ́n gbé tíra yìí wá. Mi rí tíra ìtẹ́lẹ̀ o, mo ẹ̀ṣẹ̀ ń ṣe for the first time ní o. Ní page tí wọ́n kọ àwọn ọlá àti èrìǹjẹ tó ń bẹ fún ìrun kíkí, Fadailu Salah, tí wọ́n kọ sí ní ọ̀nà table of content, lára àwọn tó máa discuss ń bẹ̀, wọ́n ní ìpín kẹrin, àwọn májẹ̀mú tí àwọn Súfí sọ pé ó máa ń jẹ́ kí ìrun dára. Àwọn Súfí pẹ̀lú kọ́sí tíra ènìyàn. Àkọlé tó tẹ̀lé, ó ní pàtàkì àwọn òkè ìyẹn kọ́. Ìtó tẹ̀lé, ó ní ìrun àwọn díẹ̀ nínú àwọn sàábé àti àwọn tábì únà àti àwọn Súfí. So yóò tó fẹ́ ṣàlàyé fáwọn ènìyàn níbi tó bá ń ṣe ìwé àlàyé yẹn lọ, tọ́dí fún ìláyà yẹn lọ, ẹni tó ó kọ́ mú àdísì kan wá lókè, ibùdó àdísì yẹn kò sọ tó tí àdísì wọ́n ṣàmú àdísì kan wá ṣá, ó wá mú àlàyé wá lórí ẹ̀. Ó ní ó wà nínú ìwé Jamiul Usul wípé ó ṣe pàtàkì láti máa pe gbólóhùn Allah ó kéré jù ìgbà 5,000, 5,000 ní ojoojúmọ́ láìsí òdiwọ̀n fún. Kí àwọn Súfí máa pe kọ́sílẹ̀ yẹn, kí àwọn Súfí máa pe la ilaha illallah ní ó kéré jù ìgbà 25,000, 25,000. Ìyàtọ̀ wà fún àwọn òǹkà yìí gẹ́gẹ́ bí ìmọ̀ràn mashayikh. Ó wá ní Shah Waliullah, ìkan nínú wọn ni Ọlọ́run sọ pé ó sọ nínú ìwé rẹ̀ Qaulul Jamil pé bàbá òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìgbésí ayé Súfí, ó máa ń pe la ilaha illallah ní ọ̀nà igba 200. Ojúpọ̀nà tí wọ́n ń ka yìí, ojúpọ̀nà àwọn orí ṣùgbọ́n kò dàrú rárá. Ó wà nínú tí a yìí sí o, ó wà ní page 637, tọ́pìkì la ilaha illallah, ó máa ń gbé àwọn iṣẹ́ rere àlúmọ̀ tóbi. Nínú ẹ̀ náà, mo fẹ́ tí àti ṣe ìbọn ibi tí kìí ṣí ni. Wọ́n ní pé Abu Hanifa ń kọ́, wọ́n máa ń rí tọ́yìn máa ń ṣàrọ̀ lábáyìn kọ́, wọ́n á dẹ̀ máa rí pé àwọn ẹ̀ṣẹ̀ àwọn èèyàn kọ́, ó dẹ̀ jábọ́ lára báyìí ká ẹ̀ṣẹ̀ léyìí, ẹ̀ṣẹ̀ ní jábọ́ lára rẹ̀ yìí, ẹ̀ṣẹ̀ ní jábọ́ lára rẹ̀ yìí.
Ó wá jẹ́ mọ́ngòrò.
Wọ́n sọ ẹ̀ṣẹ̀ tí máńgò tí ń jábọ́ lára gi pé torí gbà lọ́la ṣe máa ń gbéṣẹ̀ kónù. Kìí pé àlọ́lá yìí gbé ẹ̀ṣẹ̀ kó, ṣùgbọ́n wọ́n pé èèyàn kan rí ẹ̀ṣẹ̀ lára ẹ̀ báyìí, ẹ̀ṣẹ̀ ń sì ń jábọ́. Kò dàrú rárá sí pé kí ni ipé ìgòrí àwọn Súfì ni. Particularly eléyìí ẹ̀yí ó tún takò ẹ̀sìn ipé ká máa pe kẹ́límọ̀ Allah, kò sí nǹkan kan nínú àkàr, kò sí nǹkan kan nínú àdúrà tẹ́ pé kẹ́límọ̀ mú fọ́dà, tẹ́ pé a single kẹ́límọ̀ láàmà fi bẹ́ẹ̀ lọ́wọ́ bá, kò sí ní Islam. Al-Imam Ibn Taymiyyah ṣàlàyé nínú ìtí àwọn al-Ubudiyya, gbogbo àwọn àkàrà Nábì pátápátá kò sí nǹkan kan mẹ́ tó tẹ́ pé kẹ́límọ̀ ẹ̀kan báyìí Ní kẹ́ máa pè pé Allah, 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 Allah yẹn, kí ló ṣe? Kí ó sọ kán pàì náà? Kò pé àmú ìyẹn lọ́wọ́ bá kò ṣe kó mo dúpẹ́ lọ́wọ́ Allah, ó kàn pé Allah lásán, kí ló ṣe? Ó tó wá bá fún wa nọ́mbà tó fún wa yẹn, inú àdísì wọ́n fi nọ́mbà yẹn sí? Ṣé wọ́n lọ́mà sọ̀kalẹ̀ fún ni ló fi mọ́ nọ́mbà tá máa pè pé ẹ ṣe ní 5,000, ẹ ṣe lé 25,000? Àwọn olùmọ̀ ṣe ní 25,000, kò dárú. So ojúpọ̀nà yẹn kọ́ ojúpọ̀nà súfì ní ṣójúpọ̀nà súfì sì tọ́? Kò tọ́ o. So ń tó yẹ ká tẹ̀lé súnnà Nábì Muhammad sallallahu alayhi wasallam na máa ń tẹ̀lé. Ó di mẹ́rin bẹ́yẹn, ó dẹ́lẹ̀ kejì ní tó wọ́n rí bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ní tó wọ́n nínú ìlànà Jama'atu Tabligh, òun ni pé ojú ọ̀nà ìṣe ẹ̀sìn wọn ó yapa sí ojú ìlànà ìbí àná ìṣe máa ń pèpè sí ẹ̀sìn. Ojú ọ̀nà ìkẹ́kẹ́ afẹ́fẹ́ sí Islam àbí afẹ́ ṣe tẹ̀skí bẹ́ẹ̀ máa ń sọ ìwé tẹ̀síjìnrìn ló kọ̀rẹ́tì lágbàwá kọ́ṣà jáàyàn, ṣùgbọ́n bẹ́ẹ̀ máa ń pẹ̀lú pé tẹ̀skí ló máa ń sọ lórí wọn kéwú. So ojú ọ̀nà pé ká pẹ̀rẹ̀ sí ìrànlọ́wọ́ bá ń kọ́ ó yapa bí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ṣe pé. Asọ́fún alẹ́ nǹkan pé Ọlọ́run sọ pé kul hadhihi sabili ad'u ila Allahi ala basiratin ana wa man ittaba'ani. Sọ pé eléyìí ni ojú ọ̀nà mi, èmi, that is Ànábì, àti àwọn tí wọ́n ń tẹ̀lé mi, a máa ń pèpò sí ọ̀nà Islam pẹ̀lú kí ni? Ìmọ̀ àmọ̀dájú. Àwọn tó ń pè yàn nù Jama'atu Tabligh ṣọ́ ní àmọ̀dájú? Kò sí. Bí ẹn tó ti ṣe Tabligh fún 20 years pé kó define ìmọ̀ ní fún ẹ̀, gbogbo tí wọ́n sọ jágbàjàgbà ní kò ní bá definition ìmọ̀ ní wọn. Kó sọ àkídà tó correct, àkídà wọn sọ kó sọ fún ẹ̀, kò ní lè sọ, because wọn kì í kọ́. Èmi mẹ́rin ẹ̀kọ́ tó kó máa ṣe báyìí nísìnyí àti Tabligh àti kan kò sí àṣìkà kan mọ́ sí yìí. Àwọn tó máa ń ṣe ìrírí ayé lórí YouTube ní ṣe báyìí sí tí ń sọ ẹbọ sámsám tó yí gbogbo yẹ́sùn ló bẹ́ẹ̀kọ́ kò kẹ́kọ̀ọ́ pa ẹ̀sìn, kò mọ̀ pé ẹ̀sìn mẹ́ta ìṣẹ̀sìn ní ó tún máa ń gbé ẹbọ lẹ́yìn ni. Ìjì tàkí kọjá mo sì ní ìjì báyìí, aṣọ àwọn kò jẹ́ lẹ́bọ báyìí, bí aṣọ àwọn bára báyìí ló wà kí ìjì gbàtẹ́gbọ́n àtúnkù wọn mẹ́kọ́ wọn ò kọ́ ní ẹ̀sìn tó correct. So ká tó máa sọ pé à ń kùkù sí Allah subhanahu wa ta'ala, ohun tá fẹ́ pẹ̀ àwọn èèyàn sí agbúdọ̀ nímọ̀ nípa nǹkan yẹn. Ìwọ tó ò bá nímọ̀, wọ́n kọ́ lọ ní kò wọ́n gbéṣẹ́ fún ẹ pé kó máa pa òyìn síbẹ̀, ìwọ kọ́kọ́ kẹ́kọ̀ọ́ náà ni. Step by step ni. Alákọ̀ọ́kọ́ ìmọ̀, lẹ́yìn náà ìfiṣẹ́ ṣe, lẹ́yìn náà ìwá pé àwọn èèyàn síbẹ̀, lẹ́yìn náà ni ìwá ṣe sùúrù lójú ọ̀nà dáwà. Ṣùgbọ́n ó kọ́kọ́ kọ́ ìmọ̀ ẹ̀sìn náà, ó kọ̀ lọ jáde 40 days kan, ó sì pé ah, mo ti mọ́ jáde yóò kí kọ kàtí àkíndẹ̀ kàláyẹ̀ fún wọn, ah, mo ti wà okay. That is not, you know, kò bá kí ni kò bá ojú ọ̀nà bí Ànábì Muhammad bó ṣe ṣe dáwà mú. Àwọn tí Ànábì ní kan ṣe dáwà láyé Ànábì kọ́, àwọn tí wọ́n kẹ́kọ̀ọ́ ẹ̀sìn ni. Kìí ṣe pé ó tẹ̀lé ọ̀rọ̀ jáde nígbà báyìí, ó ti wá kàtíra yìí, ó ti wá mọ̀ọ́ká, ó yà wọ́n máa pọ̀ wọ̀nyẹ̀ síbẹ̀. Rárá, ó kọ̀kọ́ kó ẹ̀kọ́ náà. Kí ló ń pè ní tawhid? Kí ló ń pè ní báyìí? Kí ló ń pè ní báyìí? Ohun tó padà fà á nìyẹn tó yẹ pé ohun tí ń pa òyìn sí ń kọ́ ó wrong. Ká ní kó kẹ́kọ̀ọ́ ẹ̀sìn ni tó ń ka ilé ìfúnyàn pé ẹ ká pé Allah 5,000 times, ó mọ̀ kí àláyé kò sí nǹkan nínú Ìsìlámù tó ní ká pé Allah 5,000 times, kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀. But ẹni tó ń ka náà kẹ́kọ̀ọ́ nípa Islam, ẹni tó ń ka ń kọ́ kò kẹ́kọ̀ọ́ nípa Islam. Ẹni tó bá tó wá ya pa ojú ọ̀nà Ànábì níbi ìṣe dáwà, ṣe dáwà ẹ correct? Láyé kò lè correct, kò possible. Because àbíṣọ́ mọ́ dáwà ó mọ̀ ṣe ju Ànábì lọ ni? Kò mọ́ ṣe ju Ànábì lọ. So tó bá tó wá ń ṣe nǹkan kan tánàbí ò ṣe wẹ́, ìkan méjì ni. Ìmọ̀ kọ́ tó mọ̀ ṣe ju Ànábì lọ àbí kò ti sọnù. A sì mọ̀ kí ó lè já àkọ́kọ́ gbódé jẹ́ ẹlẹ́ẹ̀kejì àti fẹ́ sọnù. So ìdí ní ẹ̀ńkọ́ agbúdọ̀ pa ojú ọ̀nà ẹ̀ tì. Ẹlẹ́ẹ̀kẹta ni pé tọ́wọ́ pàrà wọ́n máa ń pa òyìn sí náà, ọkàn inú correct. Example wẹ̀ ní tàà sọ tán sí. Example wẹ̀ òun ni pé tàwíìdù tí Ọlọ́run wa alékiọlá tó fi rán Ànábì wá wá, tó jẹ́ pé major thing ni ẹ, òun ni kí ni? Tàwíìdù uluhiyya, ká jọ́sìn fún Allah subhanahu wa ta'ala lọ́kan ṣoṣo, ká má jọ́sìn fún nǹkan míì yàtọ̀ sí Allah subhanahu wa ta'ala. Tó bá wo major dáwà táwọn ní ṣe ń kọ́ wẹ́ kò rí bẹ́ẹ̀. Ọlá àrùn, ọlá tabligh, ọlá fàdáilì dùgúd, fàdáilì zakat, kìníkà kìníkà, ìpìlẹ̀ ń kọ́. Ẹni tó pé ó mójútó láàrùn, ọlá zakat, ẹ̀kọ́ ohun, ẹ̀kọ́ bá ṣe ń jí, ẹ̀kọ́ bá ṣe ń jẹun, ó mójútó àwọn ẹ̀kọ́ yìí. Ṣùgbọ́n ìpìlẹ̀ ká má képe Ahmada Tijani ti wọ́, ká má képe Ibrahim Niasse ó ti wọ́, táwọn ìpìlẹ̀ Yorùbá ti símbẹ̀, ìyẹn máa ń kọ́. Ìyẹn sì lẹ́ẹ̀ká mójútó jù. Ọlọ́run sọ pé wa laqad ba'athna fi kulli ummatin rasula an i'budu Allaha wajtanibu at-taghut. Gbogbo àwọn ànábì tó máa ń rán jìjẹ́ ńkọ́ kí láwọn fi rán wọn? An i'budu Allaha, ẹ sọ fún ọjọ́ ìpé kọ́ sí ọlọ́wà lóhùn nìkan ṣo, wajtanibu at-taghut, ẹ fún òrìṣà sílẹ̀. Ìpìlẹ̀ dáwọn àwọn ànábì ọlọ́wà nìyẹn. Gbà tí ọlọ́wà Ànábì Muhammad sallallahu alaihi wasallam, nígbà tí wọ́n rán Mu'adh ibn Jabal radiyallahu anhu lọ sí Yemen, wọ́n ní falyakun awwala ma tad'uhum ilayhi shahadatu an la ilaha illallah. Nǹkan àkọ́kọ́ tó máa pè wọ́n sí oníkíní? Ká mú Allah subhanahu wa ta'ala lọ́kan ṣoṣo, ká má mọ̀ ogun mọ́. So ìpínlẹ̀ ní ẹ gbogbo pé Ọlọ́run Ọlọ́run ló sí kíní kìnnìkan ẹ̀kọ́ ìyẹn kọ́ ànù pọ́nbélé ni. So bẹ́ẹ̀ wá ní kọ́ ká máa lọ sí jáde 40 days, 31 days, 4 months. Ibo ni wọ́n kọ àkọọ́lẹ̀ sí nínú tírà Ọlọ́run bá Al-Qur'an? Ibo ni wọ́n kọ àkọọ́lẹ̀ sí nínú súnà Ànábì Muhammad sallallahu alaihi wasallam? Débi pé ẹn tó kọ̀ kò kí ó tẹ́lẹ̀ rẹ̀ ó kọ̀ lọ jáde 4 months sí àbí how many months sí kọ́, òun sì ti ní ẹ̀tọ́ láti lọ sí jò, ó ti ní level kan tó ti attain mẹ́yẹn kí ó kẹ́wọ́n ẹ̀sìn. Mo ní personal experience pẹ̀lú mo ní ọ̀kan tẹ́ pọ́ súnmọ́ nígbà yẹn, ọmọ kékeré lọ́mọ yẹn, ó wá yá pàtàgbà yẹn, wọ́n bá ní kọkùnrin bá lè rọ̀, ẹ bá fi rán àwọn jàmásù tẹ̀blí kọmù lọ jáde, bí wọ́n bá tẹ̀ ṣe wà sí dédé fún bẹ̀ bí ọkùnrin lè rọ̀ at least. Wọ́n tán máa láti jáde ńkọ́ àwọn ẹwà fẹjú ẹ̀sùn ní pé àmọ̀ yìí ah ìpátá rẹ̀ lágbára o, pé ó bá wọn fa wàhálà lọ. Ah, kí ló ṣe? Wọ́n ní àwọn ní pé kó ka kó ṣe bayan, bó ní pé bayan kọ́ ló fẹ́ ṣe, kí ní kan ló fẹ́ ṣe. Mú àdúgbò pẹ̀lú báyìí pé lọ́wọ́ ọmọ tí ó mọ̀ kankan náà ẹ̀sẹ̀ náà bá táàtì ẹ̀rú kó tẹ̀tẹ̀ lẹ́yìn kó tiẹ̀ at least kọ́kùnrin fi lè rọ̀, ẹ̀ tí wá gbéṣẹ́ bayan fóun ẹgbẹ́ kó kọ́ ẹ̀rẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ tó lára tóun ẹ̀kọ́ kí òun ti ẹ̀dí lára tó mẹ́ṣẹ̀ bayan fẹ́ lómi kò sí náà wọn kí ṣe sí mẹ́yẹn. Àbí Allah subhanahu wa ta'ala kó fún wa ní àgbọ́yé rẹ̀. Jazakumullahu khairan.
So nọ́tọ̀ mi tí èèyàn gbọdọ̀ note inshallah òun ni pé kò tọ́ ní ẹgbẹ́ kò tọ́ nínú Islam kí èèyàn dá kí èèyàn ṣe ìṣàwọ̀ ẹgbẹ́, kí èèyàn dá ẹgbẹ́ kalẹ̀. Ọlọ́run sọ ní Qur'an, Ọlọ́run ní wa'tasimu bihablillahi jami'an wa la tafarraqu. Ọlọ́run ní gbogbo yín ẹ gbá okùn Ọlọ́run Ọba mú. Àwọn àfáà ní hablullah, okùn Ọlọ́run Ọba, kitabullah wa sunnatu rasulillahi sallallahu alaihi wasallam. So ló jẹ́ pé kò tọ́ kẹ́nìkan dé lẹ́yìn kó mú àwọn ìntẹ́dẹ̀ ń pè ní ìpínyàn ti fọ́mọ̀ ẹgbẹ́, ìntẹ́dẹ̀ ní kíyàn ti fọ́mọ̀ ẹgbẹ́ òun ní pé kíyàn mú some particular ways of worship, kódà kó bá jẹ́ a single one ló mú wá, a single one. Ah, èmi o mò ń wo ìrun ta máa ń kí, ìrun ta máa fi ń kí zúrí rákà mẹ́rin yìí, gbogbo mùsùlùmí bá sí máa kí rákà mẹ́rin ní bó sì wà ní kìtàbà àti súnà ní ẹ̀bẹ́ náà bẹ́ẹ̀kọ́. Èmi fẹ́ máa kí rákà mẹ́fà kí n tún fi ṣe, kí n tún fi dúpẹ́ fọ́lọ́run, kí n tún fi sin lọ́run sí. Automatically o ti gbé ìròrí kan wá sínú ẹ̀sìn nìyẹn. Ó wá gbé ìròrí yẹn kalẹ̀, ó wá bẹ̀rẹ̀ sí ní máa pé àwọn èèyàn sí. Ó ti dá tàfárúkú lẹ́nu àlùmọ́, ó ti fọ́ àlùmọ́ báyẹn, ó ti takò àyà wala tafarraqu. Because now in tí ó ṣẹlẹ̀ ní pé ìwọ ti gbé a special way of doing something wá tó ti ní bá ṣe ń ṣe nínú Islam tẹ́lẹ̀. Now you start calling people to it. Yóò padà di pàwọn yóò wà di pé àwa o kíní làwa, àwọn ilé yóò wà di kíní, àwa kíní, àwa kíní. Islam ò lè fẹ́ bẹ́ẹ̀. In tí Islam fẹ́ wípé a ní gbogbo wa sẹ́ wala tafarraqu. Ọlọ́run sọ ní Qur'an, innal ladhina farraqu dinahum wa kanu shiya'an lasta minhum fi shay'in. Ọlọ́run ní wà nábì, àwọn tí wọ́n pín ẹ̀sìn wọn yẹlẹ̀ ilẹ̀ tán wá di ṣíyà, ele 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 ele, ẹgbẹ́ ẹgbẹ́ oríṣiríṣi, ẹlẹ́gbẹ́jẹgbẹ́ ẹlẹ́gbẹ́jẹgbẹ́. Ọlọ́run ànábì ò sínú wọn o, ọmọ wọn rí tọ́lọ́run sọ ànábì ni ànábì ò mọ̀ wọ́n rí sallallahu alaihi wasallam. Ẹ̀yìn wá ànábì ló ẹ̀ká tó sí, èwo làwọn tó lọ mú sáfù tuntun míì sí? Ó ti bá yà bí? So ó dẹ̀ clear pé jama'atu tabligh, like jama'a ọ̀tọ̀ ni, tó ní mu'assis Muhammad Ilyas Al-Kandahlawi, tó nílùú Al-Kankohi, ó dẹ̀ nílùú tó ti wá India, Pakistan, Indo-Pak. Ó dẹ̀ ní àwọn bẹ́ sí ń ṣe ẹ̀sìn wọn, ó láwọn bẹ́ sí ń ṣe àwọn kan wọn. Alọ̀ jáde ọlọ́jọ́ mẹ́ta, tó bá ti lọ ọlọ́jọ́ mẹ́rin, ó ti wà ní maktaba báyìí. Tó bá ti di bí ìrọ̀lẹ́ níjọ́ Thursday, níjọ́ Wednesday, àwọn kan wà ní mọ́ṣáláṣí, àwọn máa ṣe dhikr, àwọn kan jáde jáwólà. So ó ti ní ways tó fi ń ṣe, ó ti ní àwọn ókọ tó bá tẹ́ báyìí, ó ti lẹ́tọ̀ àti lọ sí jò elé, ọlọ isima elé, ó ṣe tẹ̀ṣkí elé, ó ṣe kìní kan dípò tó bá ti padà yá, ó wà ní láti lọ Pakistan. Ó ti like ó ti ní way bẹ̀ ṣe ń ṣe, ó ti ní a way. Now this is ẹgbẹ́.
Jò yẹn ó jẹ́ kó ṣe kàrí àfún jò bá tó máa lọ́jọ́.
Kí ni everybody ṣe máa lọ́jọ́? Gbogbo ẹgbẹ́, gbogbo àmùsùn, gbogbo alọ́ ẹ̀ká jọ máa lọ́jọ́ náà. Èmi ó yẹ kí mẹ́gẹ́ lọ́jọ́ gbogbo ló wà ní ẹ̀sìn Islam. Kí ló dé pàwọn kan náà gbọ́dọ̀ lọ 4 months brother and above, ẹ̀yin lẹ́ lọ́jọ́ mistura 1 plus 1 kíní kan, gbogbo kíní yìí reality ni. Now these things káwá ṣe yìí, in tí mùsùlùmí àbí ìlọ́wà rẹ̀ ní pé sí tó bá di yọmọ̀lì kìyàmọ̀ sí ẹ̀ sórí kíní wọ̀lá ẹ̀kù sí jẹ́m̀bẹ̀, tó bá di yọmọ̀lì kìyàmọ̀, ṣé mo lè tò sẹ́yìn Ànábì pẹ̀lú tí mo wà yìí? Ń kí n dájọ́ fún àmì láyé, ṣé mo lè tò sẹ́yìn Ànábì? So kíní ẹ ìyẹn gbọ́dọ̀ wà very very careful. Ẹni tó dẹ̀ ṣẹlẹ̀ ní pé jẹ́ kí n sọ kíní kan fún wa, kíní kan ní pé àwọn emfirok ó láwọn ojú, ó dẹ̀ ní bá ṣe máa ń wo àwọn ìlú oríṣiríṣi. Ṣe báyìí àbí? Sórí láwọn ìlú mi Súfí pọ́nbélé, Ní Jama'atu Tabligh. Wọ́n dẹ̀ mọ̀ kódà Sheikh Al-Albani mọ́ sọ kí ẹ̀ ti pẹ́ pé àwọn Sufiya àsìríyà àwọn làwọn Jama'atu Tabligh. Bọ̀ ní Sáàdì bí lọ́jẹ́ pé àwọn tó bá rẹ̀ sí máa ṣe súnà bí wọ́n ní kí Tabligh ní Tabligh àgínà kìnnìkan ni. So bá sí wọ́ bí ó ní pé in tán fi gẹ́ẹ̀tì àwọn èèyàn bí ni pé àwọn èèyàn gbẹ̀gbẹ̀ súnà ní ìdáwà yìí. Ó ti sú àwọn èèyàn, à ń ṣe jálàbí kí ìlú, à ń ṣe súfí, à ń sógùn, à ń paláǹgbá kí pọ́n rí gbogbo kíní. Àwọn èèyàn fẹ́ ṣe kíní ẹmọ́. Ah, súnà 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 ni súnà ni. Báyẹn ṣe kó sí ni ẹ. Àwọn èèyàn pọ̀, right, àwọn èèyàn wá pọ̀ tán ti wá kó sínú kíní ẹ̀. In tó kù ní pé wọ́n kò dé late àti retrace step àti padà wá sẹ́yìn. Pé ok, ẹ̀dùn sí Ànábì náà gbogbo bẹ́ tẹ̀lé tẹ́lẹ̀ náà. Ibi tí mo wá bá dé tí mo tún wá rá láyé ipé kìíní Ànábì ò ṣe o. In tó kù ní pé kí ẹ̀ ṣe kíní èyàn sá padà.
Àwọn bí Allah subhanahu wa ta'ala fún gbogbo wa kí Ọlọ́run bá kó túbọ̀ sí ìmọ̀nà, àlékún mọ̀nà kó sí fún wa. Ó dẹ̀ ṣe wá nínú àwọn tí wọ́n tò sí ẹ̀yà Ànábì báyìí sallallahu alaihi wasallam àtẹ̀yìn àwọn sahaba rẹ̀ ní yawmal Qiyamah. Hadha wa sallallahu wasallam ala Muhammadin wa ala alihi wa ashabihi wasallam.